Nígbà tí a bá sì ti di pé à ń ṣe àbámúdá nínú iṣẹ́ Olúwa, ìtumọ̀ ni wípé ó ti yí dande. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ fi ọkàn sí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí, alààyè nìyín ni àbókú. Alààyè nìyín ni àbókú. Ẹ lè mọ̀ wò pé ṣé a lè wá jẹ́ òkú ká jókòó wájú rẹ tó wá ń bi wá léèrè ìbéèrè tí ò ní láárí. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ o. Àìmọye òkú ló rìn pópó o. Orin kan wà tá a máa ń kọ ní ṣọ́ọ̀ṣì. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Ká wà láyé ó yàtọ̀ sí ká wà láàyè. Gbogbo ẹni tó bá rìn kiri lórí iyẹ̀pẹ̀ ó wà láyé. Ṣùgbọ́n ẹni ó wà láàyè, ó ní ẹni tí Kristi ń gbénú ẹ̀, tó sì wà níbi tí Ọlọ́run fẹ́ kó wà, tó sì ṣe nǹkan tó Ọlọ́run fẹ́ kó ṣe. Kí n lè bá a fi ọ̀rọ̀ yìí jẹ́ kí n ṣíde rẹ̀ báyìí pẹ̀lú àwọn ìbéèrè kan tí ó yẹ kí a máa bi ara wa rò láti lè wádìí pé ṣé òkú ni mí ní àbí alààyè. Ìbéèrè àkọ́kọ́ ni wípé bí a ṣe jẹ́ pásítọ̀ yìí, ǹjẹ́ ń bá Ọlọ́run sọ̀rọ̀? Ǹjẹ́ ẹ̀ ń bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àdúrà? Ṣé òun náà ń bá yín sọ̀rọ̀? Ọ̀pọ̀ èèyàn ló ń wí àdúrà. Àwọn tí ń gbàdúrà ò tó nǹkan. Torí pé àdúrà ni bíbá Ọlọ́run sọ̀rọ̀, kì í ṣe sí sọ̀rọ̀ sí Ọlọ́run. Tí n bá bá Olúwa sọ̀rọ̀, èmi náà ó gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Ẹ sà, ìjọ́ wo ni ẹ ti gbọ́ ohùn Olúwa gbẹ̀yìn? Ìjọ́ wo ni ẹ ti ní ẹ̀rí gbẹ̀yìn lórí àdúrà tẹ́ ń gbà? Nígbà tí gbàgbọ́ dẹ́sẹ̀ rú ni wọ́n kọrin ní ṣọ́ọ̀ṣì pé àdúrà lẹ́bọ. Tó bá di òwúrọ̀, àwọn ó ru. Tó bá di ọ̀sán, àwọn ó ru. Tó bá di alẹ́, àwọn ó ru. Ní àtètèkọ́ṣe, àdúrà kì í ṣe ẹbọ. Àdúrà ní bíbá Ọlọ́run sọ̀rọ̀, kó náà ó sì bá wa sọ̀rọ̀, kó fún wa lésì lórí ohun tá a béèrè. Tá a bá wá gbọ́ látọ̀dọ̀ rẹ̀, in tó bá bá wa sọ tá a bá ń ṣe ìgbà yàn, ìgbà náà la tó donígbàgbọ́. Alààyè ní í ṣe ìgbàgbọ́, òkú kì í ṣe ìgbàgbọ́. Torí Ọlọ́run kì í ṣe Ọlọ́run àwọn òkú, Ọlọ́run alààyè ni. Tí n bá ní mò ń gbàdúrà, sọ́lọ́run máa ń gbọ́ tèmi. Torí Àìsáyà orí 59 ní ẹsẹ̀ 2, ó ní ọwọ́ Olúwa ò kúrú láti gbani, etí rẹ̀ ò sì wúwo láti gbọ́.
Ó ní àìṣedéédéé wa ló ń yà wá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Sáàmù 66 ẹsẹ̀ 18. Ó ní tí mo bá gba ẹ̀ṣẹ̀ láàyè láyà mi, ó ní Olúwa kò ní gbóhùn mi. Ẹni bá jẹ́ pásítọ̀ alààyè, ibi tí a ti kọ́kọ́ mọ̀ òun ni pé alààyè ni, òun ni pé inú gbígba àdúrà. Pé kó máa bá Ọlọ́run sọ̀rọ̀, kí Ọlọ́run náà sì máa bá a sọ̀rọ̀. Jésù wípé nígbà tó débi òkú Lásárù, àpẹẹrẹ alààyè nínú àdúrà, ó ní bàbá, mo dúpẹ́ pé ní ìgbà gbogbo ló máa ń gbọ́ tèmi. Mo sì mọ̀ yìí pé ó tún gbọ́ tèmi. Kí àwọn ìjọ èèyàn yìí lè mọ̀ wípé ó máa ń gbọ́ tèmi. Ó sì pe Lásárù, òkú dáláàyè, ó jáde. Èlíjà ará Tísíbì. Tẹ́ ẹ bá lẹ́ ń gbàdúrà, ṣé kìí ṣe wòlíì Báálì yín nínú àdúrà? Ṣé ṣe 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 bàbá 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 bàbá, òyà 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 òyà. Wọ́n ké látàárọ̀ dálẹ́. Èlíjà mú wọn ṣe pé ẹ wá jí Báálì bóyá ó sùn ni, àyímọ̀ bóyá ó sì wà alájò ni, àbí ò sí nílé. Wọ́n kékeré, wọ́n yányányán, wọ́n fi abẹ́yà ara àwọn ẹ̀jẹ̀ tú ta àkùtùkù kankan òwú. Ẹ̀yin bàbá, ṣé ẹ̀ ń gbàdúrà? Ṣé Ọlọ́run ń bá yín sọ̀rọ̀ lórí àwọn ìbéèrè tí ẹ ń béèrè? Ṣé ẹ̀rí sì ń tẹ̀lé? Ní tí wọ́n fi ń mọ oníṣẹ́ Ọlọ́run ni pé tó bá tú kó tú, tó bá dé kó di dídè. Ṣùgbọ́n tó bá ti di pé pásítọ̀ ó gbàdúrà, Olódùmarè ó kọtí ikún sí i, Olúwa rẹ̀ ó ti dẹni ẹ̀kọ́. Iṣẹ́ ìránṣẹ́ ti di iṣẹ́ ìránṣẹ́ asọ́kùjó òórùn. Asọ́kùjó òórùn tó jẹ́ pé n tá a bá pa ló kù ká pín mọ́wọ́. Àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè kejì tá a fi bira wa léèrè ká lè mọ̀ pé ṣé alààyè ni wá àbókú. Ẹskísà, ǹjẹ́ ẹ máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ Ọlọ́run máa ń bá yín sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀? Ṣé akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni yín? Àbí àwọn áńgẹ́lì yín máa ń gbéra wá fún yín lójú oorun? Àbí ńgbẹ́ ẹ bá sùn ni wọ́n máa ń kó Bíbélì sí yín lọ́pọlọ, ẹ̀yin ò ka Bíbélì mọ́? Jésù Olúwa tó jẹ́ ọ̀rọ̀ gan-an, nígbà tó wà níyìn nínú ara, ó ń ka Bíbélì. Nígbà tí Sátánì gbé ẹ̀tàn dé àti ìdánwò dé, kò fi ààwẹ̀ yanjú èṣù, kò sì fi àdúrà yanjú ẹ̀, àti kọ́ ọ pé èṣù tí à ń bá takàngbọ̀n nínú iṣẹ́ ìránṣẹ́ lórí ọkàn àwọn èèyàn, ó mọ Bíbélì o. Mi ò mọ̀ bóyá wà láàrin yín náà, torí pé bí ó ti rí láàrin àwọn ìjọ aládùúrà gbogbo, àwọn pásítọ̀ wọn kì í sábà gbé Bíbélì kiri mọ́, ìwé ètò ìsìn ni wọ́n máa ń mú kiri. Orí òkè, ìwé ètò ìsìn, lórí inú ìwé ètò ìsìn.
Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n lò fún àwọn ayẹyẹ iṣẹ́ ìsìn wọn ó wà ńbẹ̀, àtàwọn orin tí wọ́n ó lò. Ǹjẹ́ à ń yẹ ìwé mímọ́ wò? Ká gbàdúrà pé Olúwa fi inú rẹ hàn mí nínú ọ̀rọ̀ rẹ̀. Jésù wípé Mátíù orí 4 ẹsẹ̀ 4, ó léèyàn kì yóò wà láyé nípa àkàrà nìkan bí kò sí nípa ọ̀rọ̀ gbogbo tó ń ti ẹnu Ọlọ́run jáde. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ máa, ìgbà wo ni ọ̀rọ̀ Olúwa tọ̀ yín wá? Ẹ máa gbọ́ àwọn wòlíì májẹ̀mú láéláé wá ní ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá. Níjọ́ wo ni ọ̀rọ̀ Olúwa tọ̀ yín wá láti inú ìwé mímọ́ tí kìí ṣe àwọn ìran lékulẹ́já àti àlákáríyàn nínú àlápà? Ìkẹta, ká bíra wa léèrè wípé ǹjẹ́ mo máa ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu? Ǹjẹ́ mo máa ń gbọ́ràn sí ohun ẹ̀mí mímọ́? Báwo ni ìgbé ayé ìgbọ́ràn yín ṣe rí? Tó bá jẹ́ pé alààyè ni wá, ọ̀ranyàn ni ní ojoojúmọ́ ni a ó máa rìn nínú ìgbọràn. Orin wa kan ní pé bàtà bólúwa rìn ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó, bàtà bá ń ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lé, ságbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé nídàpọ̀ pẹ̀lú rẹ̀. A ó jókòó lẹ́sẹ̀ rẹ̀, gbà kí a máa rìn pẹ̀lú rẹ̀, àwa yóò gbọ́ tirẹ̀, a ó jíṣẹ́ tó rán wa. Má bẹ̀rù, ságbẹ́kẹ̀lé nìkan, ságbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Báwo ni ẹ ṣe ń gbọ́ràn sí àṣẹ tí Olúwa pa nínú ọ̀rọ̀ rẹ̀, sí àṣẹ tó ń tọ̀ wá wá láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́? Torí pé iye àwọn tá a bá ń ti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ṣamọ̀nà, àwọn náà ní sọmọ Ọlọ́run. Ó ti wà tipẹ́ tí a ti ní àwọn pásítọ̀ tí wọ́n ń ṣọmọ Ọlọ́run, tí wọ́n sì ń ṣe agbo, wọ́n sì ń ṣe olùṣọ́ lórí agbo Ọlọ́run. Ogun ni o. Àwọn kan ti wá jọmọ rí, ṣùgbọ́n wọ́n ti kú. Wọ́n ti kú. Ká yẹ ìgbé ayé ìgbọràn wa wò. Ibi tẹ́ ẹ wà yìí, kí ló gbé yín débẹ̀? In tó ń sọ àwọn èèyàn dìránṣẹ́ Ọlọ́run tàbí tí mú káwọn èèyàn wà níbi tí wọ́n wà lénìí ní ọ̀pọ̀ gbà kì í ṣe Ọlọ́run. Ohùn wo lẹ gbọ́ tẹ́ fi dénú agbo yìí? Ọ̀nà lẹ gbà wọlé ni àbí fèrèsé abẹ́ bẹ́kì wọnú agbo? Àwọn alágbàṣe ń bẹ, ọba ògo ló sọ bẹ́ẹ̀, Jésù Kristi. Àwọn olùṣọ́ àgùntàn sì ń bẹ, ṣùgbọ́n kò sí olùṣọ́ àgùntàn kan tí ó wọ agbo Jésù tí ó gba fèrèsé wọlé tàbí tí ó gba bẹ́, tí ó bẹ́ pì wọlé. Yóò gba ọ̀dọ̀ Ọ̀nà. Jésù ní èmi ní ọ̀nà. Ó ní ẹnikẹ́ni tí ó bá gba ọ̀dọ̀ òun wọlé, olólùwà rẹ̀ ní olè àti ọlọ́ṣà. Olè àtọlọ́ṣà, ẹni tó jẹ́ pé ntí ó jẹ àti ntí ó jẹ àti ntí ó mu àti ntọ́ fẹ́ mú lọ́ba sọ di páìtọ̀ nínú agbo Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣiṣẹ́ tọ́lọ́run ọ̀ràn wọn ní àtàrí bí ìlú ti rí àti bí ntí wọ́n jẹ tí wọ́n ń wá. Torí wípé lára àwa tí a jẹ́ pásítọ̀ mẹ́ta la pín sí. Àwọn kan wà, èèyàn ní ń lò wọ́n, àwọn náà sì ń lora wọn. Ọlọ́run kọ́ ló rán wọn ṣẹ́. Ibi tí wọ́n ti ń ṣe pásítọ̀ lónìí, Ọlọ́run ò mọ nǹkan kan pa ẹ̀. Tí wọ́n bá kú, wọn ò ní délé sinmi, nítorí wípé Ọlọ́run ò rán wọn níṣẹ́ tí wọ́n ń ṣe. Nítorí pé Ọlọ́run ò sì rán wọn níṣẹ́ tí wọ́n ń ṣe ni wọ́n fi ń ráre nínú ìjọ tí wọ́n wà, tó jẹ́ wípé àfọ́rá àti jìbìtì kò tán nínú ayé wọn, kò sì lè tán. Àwọn tí ènìyàn ń lò táwọn náà ń lora wọn. Àwọn ẹgbẹ́ kejì òun làwọn tẹ̀sù ń lò. Ọ̀rọ̀ pé wọ́n rìn ìgbọràn ìkọ̀ọ̀kan àwọn ẹgbẹ́ méjèèjì tí mo sọ yìí, àwọn tí Èṣù ń lò, Sátánì ló fọ́n wọn, ìkookò ni wọ́n, wọn kì í ṣe àgùntàn débi tí wọ́n dolùṣọ́ àgùntàn. Wọ́n wá pa àgùntàn jẹ ni. Àwọn ẹgbẹ́ kẹta, àwọn yẹn ni àwọn ẹni tí Ọlọ́run rán níṣẹ́. Ọlọ́run ló fún wọn ní iṣẹ́ ìránṣẹ́ láti máa jẹ́ alámòójútó lórí agbo Ọlọ́run. Ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ jẹ́ pé ohùn Olúwa ló máa gbé débi tó wà. Kò ní jẹ́ pé ntọ́ fẹ́ jẹ tàbí táwọn èèyàn fẹ́ sọ dà. Ẹ jọ ṣé ẹ̀ ń tẹ̀lé mi? Ẹ́ kíní kan là ń tú o. Ìsọjí tá a nílò ká lè rí ìrìn ìyanu Ọlọ́run nínú agbo Ọlọ́run. Mo sì sọ fún yín wípé ìjọ kì í kú. Àwọn tó wà lórí àga àjókòó ṣọ́ọ̀ṣì wọn kì í kú. Ẹni tí ń kọ́kọ́ kú ẹni tó wà lórí pẹpẹ. Tí pásítọ̀ bá ti kú, àwọn tó wà lórí píù náà yóò sì kí ni o, yóò kú. Àwa ní ìkójọpọ̀ àwọn òkú bó sì ṣe kárí ayé lónìí nìyẹn. A sì máa búra wa. Ẹni tí ń gbórí àtàn yóò máa bú agbépo. Ẹ jọ ṣé ẹ fọkàn sí ọ̀rọ̀ yìí pé kọ́ tí a kọ́kọ́ béèrè lọ́wọ́ wa ni wípé ṣé mò ń bá Ọlọ́run sọ̀rọ̀? Sọlọ́run náà ń bá mi sọ̀rọ̀, só sì ń fún mi ní dáhùn lórí àwọn ìbéèrè àti ẹ̀bẹ̀ mi. Ìkejì tí mo bí tí mo ní ká béèrè wa léèrè ni pé ṣé mò ń ka ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run a máa tọ̀ mí wá? Ìkẹta ni pé ṣé mò ń gbọ́ràn sí àṣẹ tí Olúwa pa? Ṣé kìí ṣe Sọ́ọ̀lù ọba ni mí? Ṣé kìí ṣe Sọ́ọ̀lù ọba ni yín? Tó jẹ́ pé ọ̀tọ̀ ni tí wọ́n rán, ọ̀tọ̀ ni tó ń ṣe. Ká dára wa lẹ́jọ́, ká má bàa ti ọwọ́ Olúwa dára wa lẹ́jọ́. Ká yẹra wa wò bá bá wà nú gbàgbọ́. Ká má máa tanra wa jẹ, ká má wàá dẹni ìtanù.
Kí n tún bira mi ní ìkẹni pé ǹjẹ́ mò ń wàásù Jésù Kristi? Àbógun ayé lẹgbẹ́lékè. Àwọn òkú àlùfáà ni wọ́n máa ń ran kankan lórí ogun, ogun, ogun láàárọ̀, ogun lọ́sàn-án, ogun lálẹ́, gbogbo òṣòru àtàwọn àdúrà wèrèwèrè, àwọn àdúrà yọnu, àwọn àdúrà tí ò ní láárí, àwọn àdúrà oníbàárà. Àwọn tó wà láyé tí wọ́n wà láàyè nínú Kristi, wọ́n yìí wàásù nǹkan méjì ju Jésù Kristi lọ. Àmọ̀pógun wà láyé. Kan tó bí wa lógun èṣù ti wà. Jésù wípé ìdí nìyí tí ọmọ Ọlọ́run fi farahàn láti pa iṣẹ́ èṣù run. Iṣẹ́ tán bá ní ká wá parun, tá a bá wá ń tẹnu mọ́, tá a wá múra kankan kan lórí ẹ̀. Tíṣe èṣù ọ̀nà ò sì parun nínú ayé àwa gan tá a là ń ṣiṣẹ́ Olúwa. Níbikíbi tí a bá ti ń wàásù Jésù Kristi. Ìwé mímọ́ pé Jésù Olùgbàlà ó ní ọjọ́ ń bọ̀, ó ní wákàtí náà sì ti dé, ó ní ó sì ti dé báyìí. Ó ní pé tí àwọn òkú yóò gbọ́ ohùn ọmọ Ọlọ́run, ó ní wọn ó sì yè. Alààyè ní máa jí òkú, òkú kan ìjókòó. Ẹ rántí Ìsíkẹ́lì nínú ìwé rẹ̀ ní orí 37, àmú wá sí àfonífojì egungun gbígbẹ. Alààyè ni wọ́n gbé wá sáfonífojì. Olúwa sọ fún pé Ìsíkẹ́lì, àwọn egun wọ̀nyí wá lé iye, ó ní egungun gbígbẹ ní sáà, ó ní ìwọ ló mọ̀. Ó yà sọ tẹ́lẹ̀, yẹn ni pé wàásù. Èmi ọmọ ọdún tẹ́ ti ń ṣiṣẹ́ yìí o, ẹ béèrè lọ́wọ́ yín o, ṣé ẹ béèrè lọ́wọ́ ara yín o. Jésù, ẹ bá mi sí ìṣe àpòsílẹ̀ lórí 5 ẹsẹ̀ 42. Ẹ gbọ́n tí àwọn àpòstélì ń wà àtàwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́. Ìṣe àwọn àpòstélì orí 5 ẹsẹ̀ 42. Àti ní ojoojúmọ́ ní tẹ́ḿpìlì àti ní ilé, wọ́n á dẹ́kun kọ́ni àti láti wàásù kíni? Jésù Kristi. Ẹ jọ̀ọ́, kí làkórí ìwàásù tiyín? Kí ni àkórí ìkọ́ni yín? Nígbà tẹ́ ẹ bá wà ní kọ̀rọ̀ kọ́ńdú, táwọn èèyàn bá wá mú ṣòro wọn wá bá yín, ṣé kìí ṣe wúrúbó àti àtẹ ìrégbè lẹ máa ń gbé káwájú wọn? Ní tí ń ṣe ọ́ yìí, wàá ra olive oil wá, wàá ra omi, wàá mú pure water, wàá ra òrombó, kò mú àpò wá, àfi ṣàdúà àtẹ ìrégbè. Ọwọ́ ẹni ẹ bá ti rí yẹn, ẹ fi hàn wá nù Bíbélì. Ṣé inú májẹ̀mú láéláé ni wọ́n ti lẹ ti rí wòlíì kan tó pàtẹ wèrè? Lórí pé wọ́n fẹ́ ṣẹ́gun ayé, Jésù Kristi ni wọ́n wàásù. Jésù Kristi ni wọ́n ń kọ́ni. Màmá, ẹ wá ka orí 6 ẹsẹ̀ 1, ẹ wo àbáyọrí n tí wọ́n ṣe ní ìṣe àpòstélì orí 5 ẹsẹ̀ 42. Àhá, torí pé wọ́n ń wàásù lójoojúmọ́ nínú tẹ́ḿpìlì, tán bá pẹ́ra jọpọ̀ báyìí, wọ́n tún wọnú ilé lọ bá àwọn èèyàn. Nǹkan tán sàn sọ náà ní Jésù Kristi. Ẹ̀yin bàbá yìí, ẹ̀yin bàbá yìí, Ọlọ́run mọ̀ yín o, ọmọ lé yín o, ọmọ tẹ̀ ń ṣe kọ̀rọ̀ yàrá. Tí wọ́n bá gbógun wá bá yín, tí wọ́n bá wá dúpẹ́ ṣọ́ọ̀ṣì pé Jésù ṣeun, bàbá gbàdúrà fún mi, ẹja dàálẹ̀ ká tún sá ṣé ń tẹ́ ẹ ṣe ní kọ̀rọ̀ tó ṣe sọ gbangba. Ṣé mò ń jẹ́rìí Jésù? Jésù ní ẹni tó bá sẹ́ mi níwájú èèyàn, pàápàá níran panṣágà yìí, ó.
Ó lóun ó sẹ́ Olúwa rẹ̀ níwájú bàbá òun àti àwọn ogun ọ̀run. Ẹ má fọkàn sí pé ńgbà ẹ bá tó dọ̀run nìyẹn tó máa ṣẹlẹ̀. Bàbá Jésù ń bẹ pẹ̀lú wa. Àhà, àwọn ogun ọ̀run yìí ni wọ́n bá wa ṣiṣẹ́. Nígbà tí a bá ti ń ṣẹ́ Jésù ní kọ̀rọ̀, kódà ká wá múra kankan kan lórí pẹpẹ, bẹ́ẹ̀ bá ké, bàbá ò ní gbọ́. Bẹ́ẹ̀ bá dá ọ̀ràn lẹ̀, àwọn ogun ọ̀run tí wọ́n ń bá yín ṣiṣẹ́, wọ́n ti dáṣẹ́ lẹ̀ torí ọba ògo ti sẹ́yìn. Ẹsẹ̀ oríṣi ṣẹ̀ṣẹ̀ wà, ẹ gbọ́. Ǹjẹ́ ní ọjọ́ wọn ni, àhà, àwọn ọmọ ẹ̀yìn sí kí ni o, wọ́n pọ̀ sí, ó ti tó. Ẹ mú ẹsẹ̀ 7 rẹ̀, ẹ tó ka ẹsẹ̀ 7 rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀, iye àwọn ọmọ ẹ̀yìn pọ̀ sí. Àbájáde ká wàásù Jésù ni. Àbájáde ká wàásù Jésù. Ṣùgbọ́n torí pé a fẹ́ kó jọjọ, àwa ń wá kí làwọn yìí ń fẹ́, àwa ń fún wọn ní tí wọ́n ń fẹ́. Ẹ ṣiṣẹ́ Ọlọ́run, ẹ̀ ń bá ṣe Ọlọ́run jẹ́ ni o. Òkú ní sì bá ṣe Ọlọ́run jẹ́. Ọlọ́run ìsọ Ọlọ́run àwọn òkú. Ìjọ tí Ọlọ́run ọba kójọ kò sí pàìtọ̀ tó lè kójọ. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà, wọn ó kú. Wọn ó kú fínfín. Torí pé tí ìyè bá ti kúrò lára ohun abẹ̀mí, ìyè ọ̀gbẹni. Jésù Kristi ní í ṣe ìyè ìjọ. Tá a bá sì ti fi fún ìjọ, ìjọ náà yóò kú. Ntẹ̀yàn bá wá nílé yàn fún yàn. Pásítọ̀ tí ó bá ní Jésù kò lè fúnjọ ní Jésù. Jésù ò sí Bible school. Wọ́n lè kọ́ yín lẹ́kọ̀ọ́ Bíbélì. Irọ́, Jésù ò sí Bible school. Jésù máa ń bá àwọn ọmọ tiẹ̀ pàdé. Tó bá sì fún wọn ní ìbápàdé, á mú wọn wọ̀, á mú wọn súnmọ́ ara ẹ̀ kó lè fi ara rẹ̀ fún wọn. Ìgbà tí Jésù pe àwọn àpòstélì, tó pe Pétérù àti gbogbo wọn, ó ní ó fẹ́ kán máa bá òun gbé, àti pé kó lè fún wọn ní agbára láti lé ẹ̀mí èṣù jáde àti láti lọ máa lọ láti wàásù. Bọ̀kan tó di pé wọ́n lọ wàásù, ó fẹ́ kán bá òun gbé. Nínú kán bá gbé, ibẹ̀ ló ti pọ́n ẹni tó jẹ́ sí wọn nínú. Ẹni bá gbé Jésù mì ní sọ̀rọ̀ Jésù. Ṣé Jésù ń bẹ́nu yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí? Ṣé Jésù Kristi tó ń gbénú ọkàn yín? Àbí ó ti lọ? Samsoni kò mọ̀ pé Olúwa ti lọ lọ́dọ̀, ó gbọ́nra jìgì, ó lóun ó sì bí ìṣeun àtijọ́, ó ní kò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ti fi í lẹ̀. Béèrè tí a gbọ́dọ̀ béèrè láti wádìí pé alààyè ni mí ní àkókò. Tí mi ò bá ní Jésù, mi ò lè wàásù Jésù. Ntí èèyàn bá ní, ní fún yàn.
Tí mi ò bá ní ìrírí iṣẹ́ tí Jésù ń ṣe, mi ò lè pín pẹ̀lú ẹlòmíràn. Tí mi ò bá jẹ́ alájọpín oore Jésù, mi ò ní lè ròyìn rẹ̀ fún àwọn ọmọ aráyé. Àwọn bàbá wa níjọ́un, mò ń sọ àwọn bàbá wa nínú ìhìnrere, orin tí wọ́n máa ń kọ ni pé mo gbé Jésù mi dé, mo gbé Jésù mi dé, mo gbé Jésù mi dé, alágbára ni mo tún gbé dé. Nígbà tí wàyí nípa ìtọ̀ ńlọlé bàbá aláwo. Àwọn bàbá tí wọ́n ní Jésù nílẹ̀ yìí máa ń sọ pé àyànga sí olóògùn ọwọ́ mi bá tẹ sáàmù. Kí lẹ fi ń ṣagbára náà? Ṣé Jésù lágbára yín? Àbẹ ní nǹkan mi ń kọ̀rọ̀? Ṣé agbára ẹ̀mí mímọ́ lẹ̀ ń lò? Àbí ẹ̀ ń lo agbára mìíràn? Ṣé agbára ọ̀rọ̀ òun lẹ̀ ń lò? Àbẹ tún láwọn àyájọ́, àbẹ láwọn ìwé mìíràn tí kìí ṣe ìwé mímọ́. Àwọn ìwé àwọn alálùpàyídà táwọn kan jàn mọ́ Bíbélì tán láwọn fi ń ṣiṣẹ́ ikùn wọn tán ń pè níṣẹ́ Olúwa. Alààyè ni mí ní àbókù. Ká béèrè lọ́wọ́ ara wa sà. Báwo ni ìfifúnni yín ṣe rí nínú Olúwa? Ṣé kìí kàn án ṣe pé jẹgúdúragúdú páìtọ̀ nìyín? Ṣé ẹ ti di ọlọ́pàá nínú iṣẹ́ pẹpẹ? Wọ́n ní bẹ́ẹ̀ bá lọ kọ́lọ́pàá, kí ló mú wá? Bọ́lọ́pàá bá wá kí ọ, kí ló mú bọ̀ wá fún wa náà ni? Kí ló fún wa ni? Ṣé kìí ṣe pé ẹ̀yin ń gbọrẹ, ẹ sì ń gbàdá mẹ́wàá, kọ́bọ̀ tí yín ò ti kò tọ̀dọ̀ yín bọ́ sọ́wọ́ Olúwa rí? Gbogbo èèyàn ni Jésù sọ fún pé ẹ fi fún ni, a ó sì fi fún yín. Ká tó di páìtọ̀ la kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run, àbí? Àhà, gbogbo ọmọ Ọlọ́run àti páìtọ̀ sí náà ni Ọlọ́run ní kí wọ́n sàǹdà mẹ́wàá. Gbogbo wa ló ní pé ká máa ṣètọrẹ àánú fún àwọn aláìní. Ohun tó bá rí arákùnrin rẹ tí kò ní ohun kan ayé, àwọn nǹkan tó lè ṣe ayé rẹ̀ lórí, ó ní tí wọ́n sì ní tó wá sí àpò ìyọ́nú rẹ̀ fún, ó ní ìfẹ́ Ọlọ́run ṣe ń gbénú ẹ̀. Èèyàn ò lè jẹ́ ọmọ Ọlọ́run láì máa fi fúnni. Èèyàn ò sì lè jẹ́ oníṣẹ́ Ọlọ́run tòótọ́ kó má máa fi fúnni. A ní ìfifúnni fún Ọlọ́run, a sì ní ìfifúnni fún ènìyàn. Báwo ni fífúnni mi ṣe rí? Ṣé mò ń fi fún Olúwa gẹ́gẹ́ bí ó ti pèsè fún mi? Ṣé mò ń fi fún Olúwa fún ìtànkálẹ̀ ìhìnrere àti fún ìmúgbòòrò iṣẹ́ rẹ̀? Ṣé ẹ ti wẹgbẹ́ èlò lápá? Nígbà tí àwọn pásítọ̀ tó ń bá baṣẹ́ Olúwa jẹ́, àwọn òkú pásítọ̀ yìí ni wọ́n parí ìsìn tí wọ́n wà ní pé ẹ̀yin kíní èlò lẹ pa lónìí, ẹ ti sọ ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀bù.
Ẹ má fi ohun mímọ́ fún ajá, ẹ má fi páàlì yín síwájú ẹlẹ́dẹ̀. Ṣé èsè pé a ti sọ ṣọ́ọ̀ṣì dibi tá a ti ń tà, tá a ti ń rà? Ṣé èsè pé òwò pàṣípààrọ̀ là ń ṣe? A lè máa ṣe gbogbo nǹkan tá à ń sọ yìí kí Ọlọ́run ó rìn láàrin wa. Ìdárayá ara lásán la máa ṣe tá a máa pè ní sọjí, ká pàtẹ́wọ́ háì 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 háì, ká bẹ́ sókè ká bẹ́ẹ̀lẹ̀, ká wá máa sàn gùn bí ọlọ́dẹ orí. Ìyẹn la máa pè ní sọjí. Ìsọjí ò ní gbóná, irọ́. Ìsọjí ìrìn Ọlọ́run láàrin àwọn èèyàn rẹ̀ láti sọ òkú ẹ̀mí di alààyè, káwọn afọ́jú nípa tẹ̀mí kan lè ríran, kí àwọn òtòṣì kí wọ́n gbọ́ ìyìn rere, kí wọ́n sì máa rìn nínú ìrírí ọrọ̀ agbára Ọlọ́run. Ẹ sà, kí ni nǹkan tẹ́ ń ṣe gan ní pàtó nínú iṣẹ́ yìí? Tí pásítọ̀ sì pọ̀ àti bá a ṣe mọ̀ yìí, kí ni ipa tiyín nínú iṣẹ́ yìí? Iṣẹ́ wo pàtó lolúwa fi lé yín lọ́wọ́? Tó bá fi iṣẹ́ lé yín lọ́wọ́, kí ni ipa ẹ̀? Ojú kan là á tọ̀ sí tí fi ó. Ẹ bá ní pásítọ̀ ní nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, mò ń béèrè lọ́wọ́ yín, àní kí ni Olúwa fún yín ṣe? Kó yé yín pé iṣẹ́ tí Olúwa ọba rán ni tó ń tìyà lórí o. Ọba ògo ò sì ní ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ tí ò fúnni, kò sì ní ṣe àtìlẹ́yìn fún pásítọ̀ tí ò mà. Ṣé kìí kàn án sí ẹ̀sìn lásán là ń ṣe? Yóò dọjọ́ Sunday tá a fi kọ́lá ọ̀run. Ẹ rò pé iṣẹ́ náà ni ká dúró níwájú ìjọ lọ́jọ́ Sunday ká sọ pé a ó mú ìsìn yìí tẹ̀síwájú nípa kíkọ orin 93, 93, ògo ni f'Olúwa tó ṣohun ńlá. Ṣiṣẹ́ ìránṣẹ́ náà nìyẹn. Ṣé n tí wọ́n ní kàn fàyè kẹ́ ẹ fàyè yín ṣe nìyẹn? Ẹni Olúwa bá ránṣẹ́ á ní nǹkan pàtó tolúwa rán o. Olúwa tó pe Pétérù, òun ló pe Pọ́ọ̀lù. Ó fún Pọ́ọ̀lù ní iṣẹ́ ìránṣẹ́ fún àwọn oníkọlà. Ó fún Pétérù ní iṣẹ́ ìránṣẹ́ àwọn oníkọlà. Ó sì wá fún Pọ́ọ̀lù ní iṣẹ́ ìránṣẹ́ fún àwọn aláìkọlà. Kí ni ohun pàtó tí Olúwa fi lé yín lọ́wọ́? Wọ́n á sọ pé iṣẹ́ Olúwa mò ń ṣe. Èèwo nínú ẹ̀? Iṣẹ́ Olúwa pọ̀. Iṣẹ́ Olúwa pọ̀. Gbogbo wa kọ́ la dájọ́ lẹ̀. Gbogbo wa kọ́ la jẹ́ pásítọ̀ lórí ìjọ. Gbogbo wa kọ́ la wàásù. Tó bá jẹ́ pé iṣẹ́ tí wọ́n fún ẹ̀yin ni pé kẹ́ ẹ máa wàásù, tó bá jẹ́ pé iṣẹ́ ìkọ́ni ló bá fún yín, tó bá sì jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ àdúrà ni, ṣé à ń rí pa ẹ̀ nínú agbo yìí? Ìran kan lọ, ìran kan ń bọ̀ ni o. Ẹ jẹ́ á bira wa léèrè o. Ìjọ yìí ń jòrò sí ni, àbò ń pọ̀ sí. Àwọn ọ̀dọ́ wa dà, Nígbà tíjọba dòkú làwọn ọ̀dọ́ máa ń bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Àwọn àgbà kò síbi tí wọ́n lọ mọ́, nítorí pé ibi tẹ́ ẹ dàgbà dé nìsín, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tí wọ́n wá ṣọ́ọ̀ṣì kan lọ ni. Ṣùgbọ́n ọ̀dọ́ tọ́nà rẹ̀ jìn, lọ́pọ̀lọpọ̀ ọjọ́ ayé rẹ̀ wà níwájú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbà, ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ayé yín ẹ̀yìn ló wà. Nígbà mo wà lọ́mọdé, nígbà mo wà lọ́mọ 30 ọdún, nígbà mo ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó, ọ̀pọ̀ ọjọ́ àwọn àgbà ẹ̀yìn ló wà. Nítorí ẹ̀ ni wọn kì í bìkítà láti sáré mọ́, nítorí níbo ni wọ́n ń sá lọ. Ṣùgbọ́n àwọn ọmọdé, ọ̀pọ̀ ọjọ́ ayé wọn iwájú ló wà. Táwọn bá wọjọ́ ọ̀la wọn, tí wọ́n wá wo bí ẹ̀yin pásítọ̀ tí ń ṣe wọ́n, wọ́n bẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀. Ẹ wàá máa pè wọ́n, kódà kẹ́ ẹ fòye dè wọ́n mọ́lẹ̀. Èyí tẹ́ ẹ bá fòye dè mọ́lẹ̀, iye rẹ̀ ra ni. Ńjọ́ tó bá bá àwọn ẹgbẹ́ rẹ̀ pé, tó bá mọ̀ wípé nǹkan jù nǹkan lọ, ẹni tí ó bá bóde ni ó máa sọ pé kò sóko ẹni tó dàbí oko bàbá òun. Mọ́njọ́ tó bá na sẹ́ẹ̀ta tó bá róko bàbá ẹlòmíì, fúnra ara ẹ̀ lẹ́nu rẹ̀ ọ̀wọ́ wò wò. Bí ó bá lè padà wálé, wá lè bá àwọn bàbá rẹ̀ sọ̀rọ̀ pé bàbá mi, ẹ̀yin bàbá mi, nǹkan máa yàn. Ìgbàgbọ́ mọ̀ kọjá bá ti ń ṣe ń ṣọ́ọ̀ṣì wa. Tí wọ́n bá sì wẹ́ sọ fún wọn pé ẹ wá mí jọ̀wọ́ lọ, jọ̀wọ́ lẹ́yìn gbàgbọ́ sí báwa la bí yín. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ àwọn tí ń ṣe gbàgbọ́ ni ẹ̀yin wọn kàtìkàtì. Ńgbẹ́ bá sì ti lé wọn bí ajá, àwọn náà wà bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Ẹ wàá pè wọ́n, wá wá sọ fún mi pé iṣẹ́ ni, ẹ̀yin náà mọ̀, ibẹ̀ yín lẹ́rán wa lọ sùkúù, Ọlọ́run sì ti ṣe, mi ò lè ráàyè. Ẹ wàá máa pínwó àjọ̀dún kàn wọ́n. Ẹ̀yin náà sọ pé tó bá sá wálé, owó ránṣẹ́. Torí pé iṣẹ́ ìránṣẹ́ ti kúrò nípa bí ayé àwọn èèyàn ó ṣe dáa, ó ti di kówó pé. Ṣé mò ń fi fún ni? Ṣé mò ń ṣe iṣẹ́ kan ní pàtó? Iṣẹ́ tí mò ń ṣe yẹn, kí ni pa ẹ̀? Kí ni pa iṣẹ́ yẹn nínú ayé àwọn tí mò ń ṣe fún? Èrè wo ni iṣẹ́ mi ń ṣe fún Ọlọ́run? Èrè wo ni iṣẹ́ ìránṣẹ́ mi ń ṣe fún ènìyàn? Èrè wo gan ni iṣẹ́ ọ̀hún wá mú wá bèmí gan lára? Ṣé ọ̀rọ̀ yìí yé yín o? Ẹ́? À ń ṣàyẹ̀wò ni. À ń ṣàyẹ̀wò ni. Báwo ni ìgbé ayé ẹ̀mí mi ti rí? Mò ń jó lọ wájú ni àbí mò ń jó lọ ẹ̀yìn? Bó o ní ìfẹ́ yín ṣe rí nígbà tẹ́ kọ́kọ́ gbàgbọ́? Báwo ni ìfẹ́ yín ti rí nígbà tẹ́ gbà sí Olúwa? Ṣé ìfẹ́ yẹn sì wà ń bẹ̀ àbó ti tútù? Olúwa fẹ́ kí iná gbàgbọ́ wa kó máa peléke sí i. Ó fẹ́ kí ìfẹ́ òun nínú wa kó máa pọ̀ sí i. Wọ́n tó bá di wípé àti ẹ̀ mọ̀ bóyá wájú là ń lọ, àbẹ́yìn là ń rè, àti dòkú. Ẹ jẹ́ n ka Kíróníkà kejì, ẹ jẹ́ á lọ nú Kíróníkà kejì. Wọ́n fẹ́ fi ọkùnrin kan hàn yín, Asa, ọba Júdà.
Asa ọba Júdà. Kíróníkà kejì orí 14 ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 5. Ẹsẹ̀ 2 ẹ jẹ́ nǹkan bí. 2 to 5 ẹ jẹ́ nǹkan bí. Kíróníkà kejì orí 14 ẹsẹ̀ 2. Asa sì ṣe èyí tó dára tó sì tọ́ lójú Olúwa Ọlọ́run rẹ̀, nítorí tí ó mú pẹpẹ àwọn àjèjì òrìṣà kúrò àti ibi gíga wọn nì, ó sì wọ́ àwọn ère palẹ̀, ó sì bẹ́ ère òrìṣà wọn nì lulẹ̀. Ẹ wò mí, èmi ò mọ àwọn tó ti ṣiṣẹ́ ṣáájú yín kí iṣẹ́ yìí ó tó kàn yín. Ẹnìkan ló kọ́kọ́ jọba kásá ò tó débẹ̀, ṣùgbọ́n ẹni ọjọba yẹn òòṣà ló gbé lẹ̀. Onírúurú òòṣà làwọn pàìtọ̀ máa ń gbé káwájú àwọn èèyàn. Ohunkóhun tẹ́ ẹ bá ti fi rọ́pò orúkọ Jésù, ohunkóhun tẹ́ ẹ bá ti fi kún gbàgbọ́, òòṣà ni. Arákùnrin yìí, kí Ọlọ́run lè bá a rìn, gbogbo àwọn àjèjì òrìṣà ló mú kúrò. Èmi ọmọ tí ń bẹ ní ṣọ́ọ̀ṣì yín o, ọ̀rọ̀ Ọlọ́run lèmi ń kà yìí o. Ère òrìṣà, àwọn nǹkan tí a táàrí lọ́wọ́ Jésù tó jẹ́ pé wọ́n ti fi lọ́lẹ̀ kẹ́yìn tó dé tàbẹ́yìn náà lè gbé kalẹ̀, tó jẹ́ àwọn àdábáwọ́ àṣà pé kí nǹkan lè ṣe jọ́mú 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 jọ́mú. Àwọn iṣẹ́ wòlíì, gbogbo nǹkan ń pè ní iṣẹ́ wòlíì àparùtù ni. Àparùtù ni. Iná ha ni, ó lè jó blablabla, yóò kú gbẹ̀yìn náà ni o. Ọmọkùnrin yìí ó mèrè kú o, ó wó bí gíga wọn ni, ó wó lulẹ̀, ó wó àwọn ère palẹ̀, ó sì bẹ́ ère òrìṣà wọn ni, ó bẹ́ wọn lulẹ̀. Ó sì pàṣẹ fún Júdà láti máa wá Olúwa Ọlọ́run àwọn bàbá wọn. Kí wọ́n máa wá Olúwa Ọlọ́run àwọn bàbá wọn. Ẹni tí ó wò Olúwa yóò kọ́kọ́ kọ̀yìn sórí ìsà. Ká má rí nínú yín èyí tó jẹ́ pé ẹ jẹ́ pàìtọ̀ tẹ́ tún bá wọn sọ̀rọ̀ lé bàbá yín, tẹ́ ń fowó ọdún eégún ránṣẹ́. Ó pàṣẹ fún Júdà láti máa wá Olúwa Ọlọ́run àwọn bàbá wọn àti láti máa pàṣẹ àti òfin rẹ̀ mọ́. Tá a bá ní ìrírí ìsọjí, ọ̀dọ̀ yín ni ó ti bẹ̀rẹ̀ o. Tá a bá rí ògo Ọlọ́run, ògo Ọlọ́run ní ìsọjí o. Sísọ̀kalẹ̀ Ọlọ́run sáàrin àwọn èèyàn, kọ́lọ́run máa rìn láwùjọ àwọn ọmọ Ọlọ́run, òun náà ń pè ní ìsọjí o. Kì í kàn ṣe pé ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́, ká pàtẹ́wọ́. Iná ńlá wọnú mi lọ, iná, iná ńlá wọnú mi lọ, iná. Hai, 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 hai. Àwa pàtẹ́wọ́ àpò ìrìnrìn, òyì kọ́ wọn náà lulẹ̀ pọ̀ ni wọ́n pariwo yéé. Ẹlẹ́mìí ní rìn, ẹ̀mí kọ́ ní rìn o. Ìrìn eléyìí ń kọ́ o. Àwọn tí wọ́n ń pàtẹ́wọ́ àyà yẹn, omi tí ń yálé wà nù wọn. Ó ṣeé ṣe kárí tí pásítọ̀ mú mọ́lẹ̀ ń kọ́rọ̀ bí kan o. Ó sì mú ibi gíga wọn ni àti ọ̀wọ́n ọ̀run wọn ni kúrò láti inú gbogbo ìlú Júdà Júdà. Ìjọba náà sì wà lálàáfíà níwájú rẹ̀. Ẹ wá ẹ ká lọ sí orí 15 ní ẹsẹ̀ 1. Ó ní ẹ̀mí Ọlọ́run sì wá sí ara Asáráyà ọmọ Ódẹ́dì. Ó sì jáde lọ ìpàdé Ásà, ó sì wí fún un pé ẹ gbọ́ tèmi, Ásà àti gbogbo Júdà àti Bẹ́ńjámínì, Olúwa pẹ̀lú yín nítorí tí ẹ̀yin ti wà pẹ̀lú rẹ̀. Bẹ́yìn bá sì ṣàfẹ́rí rẹ̀, yín ó rí i, ṣùgbọ́n bẹ́yìn bá kọ̀ ọ́, òun ó sì kọ̀ yín. Èèyàn ní máa kọ́kọ́ kọ̀ Olúwa, Olúwa ó tó kọ̀ ọ́. Mi ò mọ̀ ó yẹ ti kọ̀ Olúwa nù ṣọ́ọ̀ṣì. Mi ò mọ̀ bóyá ẹ ti pa ìlànà. Ẹ̀mí mímọ́ sọ fún Ásà, Olúwa pẹ̀lú wọn torí pé Ásà mórísà kú ní o. Ẹja mórísà kú o. Àwọn nǹkan tí Jésù fi ṣiṣẹ́ yìí táwa fi ń ṣe, ẹja ayọ̀ kú ò ń bẹ́ o. Àwọn nǹkan tá a gbé káwájú àwọn èèyàn tí kì í ṣe Kristi, ẹja wo wọn lulẹ̀ o. Àfi tó bá jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ asọ́kù dòórùn yìí náà la fẹ́ máa ṣe lọ ni o. Wọ́n dàbá fẹ́ kí Ọlọ́run kó rìn láàrin wa. Kó ṣe bó ti ṣe nínú ìjọ àkọ́kọ́ nínú sí àwọn àpọ́stélì. Ẹja mú òrìṣà kú. Ẹja ṣàfẹ́rí rẹ̀. Ẹja wá Olúwa. Ǹjẹ́ ọjọ́ púpọ̀ ní Ísírẹ́lì ti wà láì sin Ọlọ́run òtítọ́? Àyà tẹ́ gbọ́ báyìí. Ọjọ́ púpọ̀ àti láì ní àlùfáà tí ń kọ́ni àti láì ní òfin. Nǹkan mẹ́ta ní òfò tó ṣe àwọn èèyàn Ọlọ́run yìí tó sọ wọ́n dòkú. Wọn ò sin Ọlọ́run òtítọ́. Wọn ò ní àlùfáà tí ń kọ́ni. Wọn ò sì ní òfin Ọlọ́run. Ẹ̀yin pásítọ̀ ẹ̀ṣẹ̀ ń kọjọ sá. Ṣé ń fi ọ̀nà ìgbàlà hàn àwọn ènìyàn? Àbáwọn àdúrà wórówóró yẹn náà la múra sí. Iná, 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 iná. Sàmì dáadáa, àmì lẹ́ẹ̀méje. Ha, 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 fire, fire, fire. Iná gorí ọ̀tá ẹ̀. Òfò mẹ́ta ló sì Ísírẹ́lì ní abẹ́ ìṣàkóso tó kọjá kásá ò tó dé. Wọn ò ní Ọlọ́run òtítọ́. Wọn ò ní àlùfáà tí ń kọ́ni. Àlùfáà sì ló yẹ kó fi òfin ọ̀nà, kó fọ̀nà Ọlọ́run hàn wọ́n. Wọn ò sì lọ́rọ̀ Ọlọ́run. Ṣé kìí ṣe tí Olúwa ń sọ rèé nípa agbo tí ẹ wà yìí? Ṣọ́ọ̀ṣì la rí yìí o, ògiri la rí yìí o. Ṣé Ọlọ́run òtítọ́ là ń sìn inú ẹ̀? Ṣé àwọn àlùfáà wa ń kọ́ ni? Màmá ẹ̀ka Jeremáyà orí 3 ẹsẹ̀ 15. Olùṣọ́ àgùntàn tí Jésù máa ń fi fún ìjọ yóò bọ́ ìjọ pẹ̀lú ọgbọ́n. Jeremáyà orí 3 ẹsẹ̀ 15. Jeremáyà orí 3. Jeremáyà, Jeri, wòlíì Jeremáyà, Jeri orí 3 ẹsẹ̀ 15. Èmi ò fún yín olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí tinú mi tí ó fi ìmọ̀ àti òye bọ́ yín. Nítorí ẹ kálùfáà ò ṣe ni. Ẹ̀yin àlùfáà ṣe ń tẹ́ ẹ̀ ń ṣe nìyẹn. Àbẹ́ ẹ̀ ń ṣe àbójútó àti kátójúbọ̀ ọ̀ràn Ọlọ́run. Sáà ń fi òtítọ́ bọ́jọ́, sáà fún wọn ní ọgbọ́n, Sáà fún wọn lómi ọgbọ́n mu, omi ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ló wà. Wọn ò sì lófin. Ṣùgbọ́n wọ́n yí padà sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì nínú wàhálà wọn, wọ́n sì ṣe àwárí rẹ̀, wọ́n sì rí i. Àti ilé ọjọ́ wọn ni àlàáfíà kò sí fún ẹni tó ń jáde tà fún ẹni tó ń wọlé, ṣùgbọ́n ìbànújẹ́ púpọ̀ ló wà lórí gbogbo àwọn olùgbé ilẹ̀ wọn ni. Orílẹ̀-èdè sì kọlu orílẹ̀-èdè àti ìlú sí ìlú, nítorí tí Ọlọ́run fi onírúurú ìpọ́njú bá wọn nínú jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin mú ara le, kí ẹ má ṣe dé ọwọ́ yín, torí iṣẹ́ yín yóò lérè. Olúwa sọ fún Asa pé kó o tó dé níṣẹ́ tí ń ṣe àwọn èèyàn yìí. Ẹ jọ̀ọ́ sà, nígbà tí ìṣẹ́ bá ń ṣe àwọn èèyàn nínú iṣẹ́ ìránṣẹ́ wa tí ogun tó ń peléke fún wọn pẹ̀lú bá ti ń ṣe sóòrù ṣe gbogbo ẹ̀ tó, ìdí ni wípé wọn ò sin Ọlọ́run tòótọ́. Àlùfáà ò kọ́ wọn ní òfin, wọn ò sì ní òfin Ọlọ́run débi tí wọ́n rìn nínú ẹ̀, torí pé ìwé mímọ́ pé tí ọ̀nìyàn bá wo Olúwa yóò mú kó gbé pẹ̀lú ọ̀tá rẹ̀ gan lálàáfíà. Ohun t'Olúwa bá ń bẹ ní àti wa, ta ni ó dojú ìjà kọ wa? Nígbà tí Asa gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí àti àsọtẹ́lẹ̀ ó dé di wòlíì, ó mú ara le, ó sì mú àwọn ìríra kúrò láti inú gbogbo ilẹ̀ Júdà àti Bẹ́ńjámínì àti láti inú ìlú tó ti gbà láti òkè Efraim, ó sì tún pẹpẹ Olúwa ṣe tí ó sì wà níwájú ìloro Olúwa. Ẹ wo ẹsẹ̀ 8 yìí o, hallelujah o, hallelujah o. Ẹ̀yin bàbá yìí, sí ẹ̀ bínú sá? Sọ̀rọ̀ yìí nítumọ̀ létí yín sá? Ẹ́n? Sọ̀rọ̀ yìí nítumọ̀, bàbá, só nítumọ̀? Olúwa ní tó bá jẹ́ pé ẹnì kan ṣe o, iṣẹ́ wà fún yín o. Tẹ́ bá jẹ́ pé lóòótọ́ lẹ bá fẹ́ sọ jí o, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kọ́ Ọlọ́run ó rìn láàrin yín o. Ẹ jẹ́ ń tún ẹsẹ̀ 8 yẹn ká o, ẹ jẹ́ ń tún ẹsẹ̀ 8 yẹn ká o. Nígbà tí Asa gbọ́ ọ̀rọ̀ yìí, ó mú ara rẹ̀ lé, ó sì mú àwọn ìríra kúrò láti inú gbogbo ilẹ̀ Júdà. Àwọn olè tẹ́ ẹ rójú wọn tẹ́ ẹ mú, ọmọ yín ọ̀sàgbàfọ̀, ó sì ń kásọ wálé, ẹ rójú olè lẹ̀ ẹ mú ní o. Ẹ bá ń sọ pé ìgbà míì wà ẹ̀yin pátọ̀ yìí, ẹ mọ rẹ́rẹ́ tí ń rún nínú kwaya, ẹ mọ rẹ́rẹ́ tí ń rún nínú agbo òjọ, ẹ wà fi rírí ṣaláì rí, ẹ wà máa fi Bíbélì ọ̀ràn tura yín nínú pé Jésù náà ní pé kí wọ́n máa dàgbà pọ̀. Ìjọ kọ́ ni ó ṣe Asa, olórí aṣíwájú lọ́lọ́run máa ń lò fún àfọ̀mọ́. Ilé sanmi dùnjoyè lọ, kẹ́ ẹ má jẹ́ páìtọ̀ ó pè yín ju pé wọ́n wá ti ké bọ̀ yín lọ́rùn, ẹ wá wà ń bẹ̀ bíi ẹni tí ò ní kàn án ṣe. Ọba ògo ẹ jẹ́jọ́ lọ́rùn. Àwọn tí ṣe fi ọ́ joyè àgbòdì tó lè gbẹ́dìẹ. Asa ó ṣe kí ni? Ó mú, ó sì mú, àbí òsínú Bíbélì tọ̀dọ̀ yín ni? Ẹ́ ó sì mú àwọn ohun ìríra kúrò, ohun ìríra ó mú kúrò. Ó mú àwọn ìríra kúrò. Òun ló ṣe ó. Tí a bá ń fẹ́ kí Ọlọ́run kó rìn láàrin wa, tí a bá fẹ́ rí ìrìn ìsọjí, ọwọ́ àwa pàìtọ̀ ló wà o. Kíjọ ó tó kú, pàìtọ̀ ló máa ń kọ́kọ́ kú o. Tí Ìjọba sì ti wá kú, tí pásítọ̀ bá dá láàyè, ìjọ náà dá láàyè. Ẹ má gbàgbé, Ọlọ́run yìí sọ Ọlọ́run àwọn òkú, Ọlọ́run aláàyè ni. Ṣé ọ̀rọ̀ yìí yé yín? Ẹ dá mi lóhùn. Ó mú gbogbo ìríra kúrò láti inú gbogbo ilẹ̀ Júdà àti láti inú ìlú tó ti gbà látòrí òkè Ephraim. Ó sì tún pẹpẹ Olúwa ṣe. Tẹ́ ẹ bá ìkan àkọ́kọ́ ni pé a mú ìríra kúrò, ìkejì a tún pẹpẹ Olúwa ṣe. Ṣé ẹ mọ̀ pé kí iná tó sọ̀kalẹ̀ lórí òkè Kámẹ́lì kì í ṣe àdúrà ni Èlíjà kọ́kọ́ gbà? Ẹ́ kí ló kọ́kọ́ ṣe? Ó tún pẹpẹ Olúwa ṣe. Àwọn pẹpẹ àdúrà tá a ti dàrú, àwọn pẹpẹ ìfirúbọ tí a ti gbé wọgbó, á tún wọn ṣe. Ó tún pẹpẹ yẹn ṣe, ó tún pẹpẹ yẹn ṣe, ó tún pẹpẹ Olúwa ṣe tó wà níwájú ìloro Olúwa. Ó sì kó gbogbo Júdà àti Bẹ́ńjámínì jọ àtàwọn àlejò tó pẹ̀lú wọn láti inú Éfrémù àti Mánásè àti láti inú Símíọ́nì wá. Wọ́n rí i nítorí tí wọ́n yà lé ọ̀pọ̀lọpọ̀ sọ́dọ̀ rẹ̀ láti inú Ísírẹ́lì wá nígbà tí wọ́n rí i pé Olúwa Ọlọ́run rẹ̀ wà pẹ̀lú rẹ̀. Olúwa yóò padà sáàrin wa lórúkọ Jésù. A nílò ìwà láàyè Ọlọ́run láàrin wa. Dídé Olúwa sí àárín àwọn ọmọ Ọlọ́run òun là ń pè ní ìsọjí. Kí a máa rí ìfarahàn ìwà láàyè rẹ̀ òun ni à ń pè ní ìsọjí. Kí Ọlọ́run máa ṣe bẹbẹ láàrin wa, ká máa rí ìrìn rẹ̀, kí kó má jẹ́ pé àwa la máa kọ́ lórí Olúwa wà láàrin wa, ó dábìrà láàrin wa. Irọ́ olóṣèlú ni wa. Tolúwa bá wà láàrin wa, tó bá ń dábìrà láàrin wa, fúnra ara Olúwa ni ó máa fọhùn, iṣẹ́ Olúwa ni máa ń fọhùn. Kì í ṣe pé àwa láwa máa kọrin ká fi máa tanra wa jẹ, ká fi máa máwọn èèyàn mọ́lẹ̀. Ara òun dà. Ẹ̀rí bíra òun dà. Ṣé ọ̀rọ̀ yìí yé yín o? Ẹ́ bẹ́ẹ̀ ni wọ́n kó ara wọn jọ sí Jerusalem ní oṣù kẹta ní ọdún kẹẹ̀ẹ́dógún ìjọba Asa. Wọ́n sì wí nínú ìkógun, wọ́n sì fi nínú ìkógun tí wọ́n kó wá rúbọ sí Olúwa ní ọjọ́ náà, 700 akọ màlúù àti 700 àgùntàn. Wọ́n sì tún dá májẹ̀mú láti wá Olúwa Ọlọ́run àwọn bàbá wọn tinútinú wọn àti tọkàntọkàn wọn pé ẹnikẹ́ni tó bá bá wá Olúwa Ọlọ́run Ísírẹ́lì, pípa la ó pa á, láti ẹni kékeré dé ẹni ńlá àti ọkùnrin àti obìnrin. Àwọn ò lè pààyàn, a sì gbọ́dọ̀ pààyàn. Sọ̀rọ̀ mi yé yín. Ṣùgbọ́n tí àwa ti fi àpẹẹrẹ lélẹ̀ wípé Olúwa la máa wá, Olúwa la ó máa rìn, ó di dandan kí àwọn àgùntàn Jésù ní abẹ́ ìṣàkóso wa káwọn náà máa tẹ̀lé wa. Torí ẹ̀sìn iwájú onítẹ̀yìn owó sáré. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n sì fi ohùn rara búra fún Olúwa àti pẹ̀lú ariwo àti pẹ̀lú ìpè. Ìrìn Ọlọ́run ní abẹ́ Asa ni mo fi hàn yín yìí. Tí àwa náà bá fẹ́ kí Ọlọ́run kó wá rìn láàrin wa, a máa rí ìṣe agbára Ọlọ́run ìyanu. Àwa náà ó ṣe tí Asa ṣe. Ọlọ́run ní inú dídùn láti rí pé àwọn èèyàn rẹ̀ ní ìrírí ìsọjí. Ọlọ́run ní inú dídùn sí rí àwọn àyànfẹ́ rẹ̀. Àìsáyà orí 32 ẹsẹ̀ 15. Kí ó hàn sí wa pé ìsọjí dídùn inú Ọlọ́run ni o. Àìsáyà orí 32 ẹsẹ̀ 15. Ó ní títí a ó fi tú ẹ̀mí. Bàbá 32:15.
Títí a ó fi tú ẹ̀mí jáde sí wa lára láti òkè wá, àti tí aginjù yóò fi di ilẹ̀ eléso, tí a ó sọ ẹ̀ka rẹ̀ ẹ ṣe. Ìtújáde ẹ̀mí Ọlọ́run là ń pè ní sọjí. Ó wu Olúwa kí gbogbo wa ká ní ìrírí ìtújáde ẹ̀mí mímọ́, kí àwọn ayé tó ti di aṣálẹ̀ kan wá di eléso. Ntí Olúwa sọ bí kò yé wa, ẹ rí nígbà ẹ̀rùn gbogbo kókó ọgbẹ lọ ni. Ṣé ló máa dàbẹ́ ni pé wọ́n ti kú fínfín, ṣùgbọ́n ẹ jẹ́ kójò kan ṣẹ́lulẹ̀, ẹ kàn rí i pé gbogbo wọn bá tún sọ. Nítorí Olúwa sọ nìyẹn. Tí Olúwa bá rọ̀jò ẹ̀mí mímọ́ sáàárín wa, ẹ rí àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa sèso òdodo, wọ́n á máa rìn nínú ayọ̀, wọ́n á máa rìn nínú ìfẹ́. Ṣùgbọ́n lójú ọkàn tí Ọlọ́run máa ń sọ jí, Àìsáyà orí 57, ó lójú ọkàn tí Ọlọ́run máa ń sọ jí ní ẹsẹ̀ 15, Àìsáyà orí 57 ẹsẹ̀ 15, ó nítorí báyìí ni ẹni gíga àtẹ̀ntà gbéga sókè sọ, tí ń gbé ayérayé, orúkọ ẹni tí ń jẹ́ mímọ́, èmi ń gbébi gíga àti mímọ́ àti inú ẹni tó ní ẹ̀mí ìròbìnú jẹ́, ohun ìrẹ̀lẹ̀ pẹ̀lú, láti mú ẹ̀mí àwọn onírẹ̀lẹ̀ sọjí. Onírẹ̀lẹ̀ lọ́lọ́run máa ń sọjí. Ìdí tá a fi gbọ́dọ̀ rẹ́ra wa sílẹ̀ nìyẹn, àti láti mú ọkàn àwọn oníròbìnú jẹ́ sọjí. Ẹ̀yin bàbá, tá a bá ní ìrírí ìsọjí nínú agbó yìí, ẹ jẹ́ á wo Kíróníkà kejì orí 7. Àwọn tá a gbọ́dọ̀ ní àmúyẹ fún ìrìn Ọlọ́run. Kíróníkà orí 7 ẹsẹ̀ 14. Bí àwọn èèyàn mi tá à ń pe orúkọ mi mọ́ búburú wọn, nígbà náà lèmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Ìwòsàn ilẹ̀ ìjọ wa òun là ń pè ní sọjí. Tá a bá wá ní ìrírí ẹ̀, nǹkan mẹ́rin làmúyẹ. Nǹkan mẹ́rin ló wà ní ẹsẹ̀ yẹn. Àkọ́kọ́ ni pé a gbàdúrà, a ó gbàdúrà, a jẹ́ kó yé Olúwa pé egungun gbígbẹ ni wa o, ìwọ nìkan ló lè sọ wá dà láàyè. A ó gbàdúrà. Kì í ṣe àdúrà ogun, àdúrà tá ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, àdúrà tá ó jẹ́wọ́ àwọn àìlera àti àkùdé àti ìkùnà wa níwájú Olúwa. Ìkejì, á wá ojú Olúwa. Wíwá ojú Olúwa ó kọjá àdúrà o, ò ní pé ká máa wọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Pé bó o la ti ṣe tádùá wọ́n máa gbà, bó o la ti ṣe tá a máa gbọ́ ohùn Olúwa lóòrèkóòrè, tí ò ní jẹ́ pé àwọn ọmọ emèrè ni wọ́n máa ń tẹ alóore fún wa ṣọ́ọ̀ṣì, tí ó jẹ́ pé gbígbọ́ ohùn Olúwa wa á jẹ́ pé ojú àwo làwo fi ń gbọ́bẹ̀, kì í ṣe pé ẹnìkan ní ó wá jẹ́ wòlíì tí ó máa di fàárán fún wa. Bí a wá ojú Olúwa, Dáfídì lọ́jọ́ sí, ó fẹ́ ṣe ń tó dára, ó ní òun gbé ilé Kédárì, àpótí ẹ̀rí Olúwa ó ń gbé ní abẹ́ àgọ́, ó sì lóun ó gbé àpótí ẹ̀rí kò ní abẹ́ àgọ́, ṣùgbọ́n kò wá ojú Olúwa, kò béèrè bó ni wọ́n ṣe ń gbàpótí ẹ̀rí. Ó gbàpótí ẹ̀rí lọ́nà òdì, ó mú kú bá ikú àìtọ́jọ́, ó fi pa Úsà.
Wá ojú Olúwa pé iṣẹ́ tá à ń ṣe nínú ìjọ yìí gan, ṣé bí wọ́n ti ń ṣe là ń ṣe ń ṣe. Ìgbàgbọ́ Jésù la fẹ́ ṣe ni àbí gbàgbọ́ àwọn olùdásílẹ̀ wa? Kò yẹ kí gbàgbọ́ Jésù Kristi kó yàtọ̀ sí ìgbàgbọ́ àwọn olùdásílẹ̀ wa, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn olùdásílẹ̀ wa ni wọ́n ti gbé Jésù sí sápá kan, tó ṣe pé wọ́n ń ṣègbàgbọ́ bó ṣe wù wọ́n. Tó yẹ pé ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ mi ni tí wọ́n wá sọ gbàgbọ́ di irun kíkí, tó ṣe pé kò síbi tí wọ́n ti kírun, kò sì rí bẹ́ẹ̀. Ó ti wù ní kọ́nà tí ń ṣe gbàgbọ́, ní bó ti wù ní náà ń ṣe mọ̀lẹ́ ẹni. Tí gbàgbọ́ ò rí bẹ́ẹ̀. Jésù Kristi ní olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Tẹ́ ẹ bá lólùṣọ́ àgùntàn ní, báwo ni Jésù Kristi ṣe ṣiṣẹ́ olùṣọ́ àgùntàn? Tẹ́ ẹ bá ní ajínrere ní, Jésù Kristi ní ajínrere àgbà, báwo lòun ti ṣiṣẹ́ ajínrere? Tí ẹ bá ní wòlíì níyín, báwo ni Jésù ti ṣe wòlíì tiẹ̀? Ṣé Jésù ní àkòdì só ní yàrá agbára? Ṣé Jésù ní àtẹ ẹ̀rẹ́gbè tí wọ́n kó omi, òróró, àgbọn, bàbá kílẹ̀ tó pé ọ̀gẹ̀dẹ̀? Tẹ́ bá ní iṣẹ́ ìránṣẹ́ ìdáǹdè lọ́lọ́run rán yín pé kẹ́ ẹ máa túdè, kẹ́ ẹ máa jáde, ṣé Jésù lágbàlá wèrè? Ṣé Jésù níbi táwọn èèyàn ti ń ṣègbélé? Ogun tọ́lọ́run ò ṣe tán tí ò ṣẹ́, ogun tọ́lọ́run ò ṣe tán láti ṣẹ́, tí wọ́n fẹ́ pàgọ́ tì láti ṣẹ́, iná ń bí àgbàlá wèrè, iná ń bí àgbàlá ìwòsàn. Ẹ máa dá wọn jọ, ẹ máa dá wọn jọ, ẹ máa dá wọn jọ, ẹ máa dá wọn jọ. Á wá ojú Olúwa ni o. Tá a bá fẹ́ ní ìrírí ìsọjí, á wá ojú Olúwa. Tá a bá lólùkọ́ ni wá, á béèrè ṣé bí Jésù sì ṣiṣẹ́ ẹ̀kọ́ ni tiẹ̀ là wá ṣe ṣe. Tí wọ́n bá sì wá ojú mi. Dáfídì nígbà tí ó wá ojú Olúwa, ó sì ṣe Ọlọ́run ṣe. Mọ́ nígbà tó wá yá, tó wá ojú Olúwa, tó wá rí wípé wọ́n kì í gbé àpótí ẹ̀rí sórí kẹ̀kẹ́. Ẹni ṣàpótí ẹ̀rí, ó ti fi lànà bí wọ́n ó ṣe gbé, ó ti ṣe kalẹ̀, ó sì wà nù ìwé mímọ́. Ní Dáfídì wá rí gbangba nù ìwé mímọ́ pé àpótí ẹ̀rí àsó ní ihò níbí, ihò níbí, ihò níbí, ihò níbí tí wọ́n ó ti ọ̀pá kan bọ̀, wọ́n á ti ọ̀pá kan bọ̀, àwọn mẹ́rin sì ni ọmọ Léfì ní gbé àlùfáà. Wọ́n gbé sí èjìká ni wọ́n kì í ru àpótí ẹ̀rí. Ẹni bá ru àpótí ẹ̀rí ọrùn ọ̀wọ́, ẹni tó ní àpótí ẹ̀rí èjìká ni wọ́n ń gbé sí. Ìgbà tí wọ́n wá gbé ọwọ́ àrọ̀gbọ̀. Ẹ wò mí, ẹ lè máa ṣiṣẹ́ ìránṣẹ́ bó ti gbà, kẹ́ ẹ ní pé bó ti yẹ ti kú, kẹ́ ẹ mórí délé. Inú ayé ni bó ti yẹ ti kú, bó ti gbà ló kù. Gbogbo ẹni wá ṣe ìránṣẹ́ bó ti gbà, yóò ráre láyé yìí, Olúwa rẹ̀ yóò ráre lọ́run. Tí ẹ bá ń fẹ́ ìrìn Ọlọ́run, ohun kejì tẹ́ ṣe ni ẹ wá. Àkọ́kọ́ ni pé ẹ ó gbàdúrà, ìkejì ni pé ẹ wá ojú Olúwa, ìkẹta ni pé ohun tí wọ́n bá sì yí para kúrò ní ọ̀nà búburú wọn. Búburú ni ẹ búburú ni kẹ́ ẹ fẹ́ máa dáwó ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ máa buwó. Ibi ni. Confession lẹ́ ń ṣe yìí, bó lẹ̀ sí kówó yín jọ. Ibi ni kí ẹ fi ìjọsìn gbẹ́kẹ̀lé, kẹ́ ẹ ní mélòó ni wọ́n, kẹ́ ẹ wá ka orí wọn, kẹ́ ẹ wá buwó fún wọn. Lára àwọn tẹ́ ẹ buwó fún yìí, àwọn ìyá tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu wà ń bẹ̀.
Ìyẹn ò sì kàn yín, ẹ gbọ́dọ̀ di àgbà lọ́wọ́ Mẹ́rì. Ìránṣẹ́ Ọlọ́run máa ń fọlọ́run ṣe gbẹ́kẹ̀lé. Tó bá jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ Olúwa ni, Olúwa tó ní iṣẹ́ yóò pèsè fún iṣẹ́ rẹ̀. Mọ̀ tó bá ti jẹ́ iṣẹ́ tara yín lẹ̀ ń ṣe, tólúwa ló pàṣẹ convention, tólúwa bá pàṣẹ convention, kí ló dé tá a gbójú sókè? Ká bá ẹni tó pàṣẹ ìpàdé yìí sọ̀rọ̀, kó mú ìpèsè wá fúnṣẹ́ rẹ̀, tó wá jẹ́ pé àwọn tó ń bá lábẹ́ wa lórí gbọ́dọ̀ ta. Ibi ni kí ẹnikẹ́ni má sọ pé ọmọkùnrin ọmọ tí ń sọ, ọmọ tí ń sọ, ọmọ tí ń sọ. Ǹjọ́ wo ni ẹ̀rí rí nínú bí kankan Bíbélì àti májẹ̀mú láéláé àti májẹ̀mú titun tí ìránṣẹ́ Ọlọ́run alààyè kan tó bu owó fún àwọn èèyàn rí? Mósè ni ẹni àkọ́kọ́ tí Olúwa sọ fún pé kó sọ fún àwọn èèyàn pé kán mú ọrẹ wá nínú Bíbélì. Òun ni ẹni àkọ́kọ́. Àwọn tán ṣe gbàgbọ́ ṣáájú ẹ̀, wọn ò béèrè ọrẹ. Ábẹ́lẹ̀ ni ẹni àkọ́kọ́ tó rúbọ fún Ọlọ́run, kò sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín. Noah, iṣẹ́ tọ́lọ́run rán pé kó kan ọkọ̀, kò lọ béèrè lọ́wọ́ onírú owó aláta. Ẹni ọ̀ràn níṣẹ́ ni ló kọjú sí tó pèsè owó tó fi kan ọkọ̀. Abraham kó tó sàǹdà mẹ́wàá, àlùfáà ló kọ́kọ́ fún ní búrẹ́dì àti wáìnì. Lọ́wọ́ á san ìdá mẹ́wàá ohun gbogbo tí ó ní ló fi fún. Bẹ́yìn pásítọ̀ ti sọ̀rọ̀ ìdá mẹ́wàá do ọ̀ràn yẹn lásán lówó orí. Tó wá di pé à ń fi àti ipá àti kúùkù pẹ̀lú èpè máa gbàdá mẹ́wàá lọ́wọ́ ọmọ àjọ. Rírẹ́ láàfin rẹ̀. Búburú ni ó. Ẹ yí padà kó onú búburú yín. Ẹ̀yin bàbá ṣe bẹ́ẹ̀ mọ̀ pórí láti wẹ̀ àwọn ọkùnrin. Àbí? Ẹ bá rẹ̀ ń tó péré ẹ̀ lọ́kùnrin tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wẹ̀ láti ẹsẹ̀. Ṣé bẹ́ẹ̀ ń pélé yìí ò ní kàn án sí? Ọ̀bùn. Ẹ máa fẹ́ wẹ̀ àtorí ni yóò hó ọṣẹ sórí. Mósè kò sì ní kán mú ọrẹ wá. Olúwa ló sọ pé sọ fún àwọn èèyàn mi kí wọ́n mú ọrẹ wá. Olúwa wá sọ fún pé má fipá gbowó tèmi o, ẹni ó bá mú wá tinútinú ni. Gbàdúrà tí mo fẹ́ pè yìí, ẹni tó bá ní 5,000 lọ́wọ́ lónìí, olórí burúkú lolúwẹ̀. Ó lè. Àbá sọ pé Olúwa ló wí, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ǹjọ́ wo lọ́lọ́run do ní bàràǹdà? Inú ẹ̀sìn àwọn bàbá tiwa náà ti sanwó àdúrà. Mi ò mọ ibi tẹ́yìn ṣọ́ọ̀ṣì náà tún ti rí. Ẹ má mọ̀rí burúkú nú ẹ̀sìn Islam wọnú ṣọ́ọ̀ṣì. Àwọn bàbá wa ni wọ́n máa sanwó àdúrà nínú ẹ̀sìn Islam. Àdúrà tí mo fẹ́ pè yìí, ẹni tó bá ní 20,000 lónìí, jákujàku. Ńgbò sì jẹ́ wípé ọ̀pọ̀ ẹ̀yin pásítọ̀ ilẹ̀ ẹ̀ lólúwa, àwọn ìrìn àrètẹ́ ẹ máa rìn kiri orí òkè ilẹ̀ ti kọ́kọ́ kúkọ́. Búburú ni o, búburú ni o, búburú ni o. Mósè ó sì sọ Ọrẹ tí wọ́n mú wá, ọrẹ báyìí ni o, òǹkálukú wọn sì lọlé. Ìwé mímọ́ pé àwọn tí Ọlọ́run fọwọ́ tọ́ ọkàn wọn, kì í ṣe gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ló mú wá, ṣùgbọ́n àwọn tó Ọlọ́run fọwọ́ tọ́ ọkàn wọn, wọ́n mú wá. Nígbà wọ́n mú wá, wọ́n á mú wá tún pọ̀ jù. Wọ́n wá sọ fún Mósè pé ọrẹ táwọn èèyàn mú wá ọ̀pọ̀. Mósè ní ẹ lọ sọ fún wọn pé kán má mú wá mọ́, kán má mú wá mọ́, kán má mú wá. Bọ́ bá já wa ni ẹnì kán má mú wá, kán má mú wá. Àjọ̀dún máa tún wá o, mi ní pọ̀dún jẹ́. Àjọ̀dún máa tún wá o, àtúnṣe mi, àtúnṣe mi, àkópamọ́, àkópamọ́. Ẹni àkọ́kọ́. Dáfídì náà nígbà tó fẹ́ kọ́lé Olúwa, kó tó gbowó lọ́wọ́ èèyàn, òun ló kọ́kọ́ fowó ara ẹ̀ lẹ̀, òun ló fi góòlù lẹ̀, òun ló fi sílífà lẹ̀, ó fi fàdákà lẹ̀, wúrà, gbogbo ohun tí ó fi kọ́lé. Ó wá sọ fún àwọn alàgbà àtàwọn oníta nínú yín ní ìsinsìnyí, ẹ̀ka lọ, ẹ̀ka lọ nú Bíbélì, ẹ̀já lọ nú Kíróníkà kìíní orí 29, ẹ̀ka lọ, ẹ̀ka lọ, ẹ̀ka lọ, ẹ̀ka lọ, ẹ̀ka lọ. Kíróníkà kìíní orí 29, kìíní ni bàbá ìkíní 29. Ẹgbọ́, ẹgbọ́, ẹgbọ́ Dáfídì, Dáfídì. Ẹ jẹ́ mú láti ẹsẹ̀ 10. Ó ní nítorí náà Dáfídì fi ìyìn fún Olúwa ní ojú gbogbo ìjọ. Dáfídì sì wí pé olùbùkún ni ìwọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì bàbá wa láà àti láéláé. Tìrẹ Olúwa ní títóbi àtagbára àtògo àti ìṣẹ́gun àtọlá ńlá, nítorí ohun gbogbo lí ọ̀run àti láyé tìrẹ ni. Ìjọba ní tìrẹ Olúwa, a sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo. Ọrọ̀ pẹ̀lú àtọlá ọ̀dọ̀ rẹ ní tí ń wá. Ìwọ sì jọba lórí ohun gbogbo, lọ́wọ́ rẹ lágbára àti páwà, àti lọ́wọ́ rẹ ní sísọ ní di ní ńlá wà, àti fífi agbára fún ohun gbogbo. Ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ibi tó tiẹ̀ ti ń dúpẹ́ nìyẹn. Ẹ jẹ́ ń wá sí ẹsẹ̀, ẹ jẹ́ mú láti ẹsẹ̀ 1, ẹ má bínú. Dáfídì ọba sì wí fún gbogbo ìjọ ènìyàn pé Sólómọ́nì ọmọ mi, ó nìkan tí Ọlọ́run ti yàn, ó jẹ́ ọmọdé, ó sì rọ̀. Iṣẹ́ náà sì tóbi nítorí tí ààfin náà kì í ṣe fún ènìyàn ṣùgbọ́n fún Ọlọ́run Olúwa ni. Àti pẹ̀lú gbogbo ipá mi, ẹ wo ẹsẹ̀ kejì o, ẹ gbọ́rọ̀ Ọlọ́run o. Àti pẹ̀lú gbogbo ipá mi ni mo ti fi pèsè fún ilé Ọlọ́run mi wúrà fún ti wúrà, fàdákà fún ti fàdákà, àti idẹ fún ti idẹ, irin fún ti irin, àti igi fún ti igi, òkúta óníkì tí a ó tẹ̀ bọ òkúta láti fi ṣe ọ̀ṣọ́, àti òkúta onírúurú àwọ̀, àti onírúurú òkúta iyebíye, àti òkúta mábìlì ní ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lúpẹ̀lú. Nítorí ní dídùn inú mi, ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run, dídùn inú mi sílé Ọlọ́run mi. Ọlọ́run ń fẹ́ wo nínú dídùn ọlọ́rẹ. Ibi ni kẹ́ àyìn páìtọ̀, kẹ́ ẹ máa fagídí, máa fọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín, fọgbọ́n èrú kówó jọ. Ṣọ́ọ̀ṣì yẹn ti kó òun ṣọ́ọ̀ṣì Ọlọ́run, ó ti di ṣọ́ọ̀ṣì ọ̀dọ́ yín. Torí dídùn inú mi sí ilé Ọlọ́run mi, mo fi ohun ìní mi èyí ni ní wúrà àti fàdákà fún ilé Ọlọ́run mi ju gbogbo èyí tí mo ti pèsè sílẹ̀ fún ilé mímọ́ náà lọ. Ẹgbẹ́ ẹ máa gbọ́, 1,500 tálẹ́ǹtì wúrà, òwúrà òfìrì àti 7,000 tálẹ́ǹtì fàdákà dídára láti fi bọ́ ògiri ilé náà, láti fi bọ́ ògiri ilé náà, wúrà fún èlò wúrà àti fàdákà fún èlò fàdákà, àti fún onírúurú iṣẹ́ àwọn iṣẹ́ nípa owó àwọn ọlọ́nà. Tá ẹ wá máa gbọ́ ní ta ní sì ń fẹ́ lónìí láti ya ara rẹ̀ sí mímọ́ fún Olúwa. Ìyẹn ni pé èmi ti ṣe tèmi o, kánú yín tó fẹ́ lọ́wọ́ ṣiṣẹ́ mímọ́ yìí. Nígbà náà ni àwọn olórí àwọn baba àtàwọn ìjòyè ẹ̀yà Ísírẹ́lì àtàwọn balógun ẹgbẹgbẹ̀rún àti ọ̀rọ̀ọ̀rún pẹ̀lú àwọn ìjòyè iṣẹ́ ọba fi tinútinú ṣèrànlọ́wọ́. Ṣe gbọ́rọ̀ Ọlọ́run? Wọ́n sì kíni? Wọ́n fi tinútinú ṣe ìrànlọ́wọ́. Wọ́n sì fi fún iṣẹ́ ilé Ọlọ́run àti wúrà 5,000 tálẹ́ǹtì àti 2,000 dírámù àti ti fàdákà 2,000 tálẹ́ǹtì àti ti bàbà 4,000 tálẹ́ǹtì àti 5,000 tálẹ́ǹtì irin àtàwọn tí a rí òkúta iyebíye lọ́dọ̀ wọn fi sínú ìṣúra ilé Olúwa.
Nípa ọwọ́ Jẹ́híẹ́lì ará Gásónì. Àwọn èèyàn sì yọ̀. Ẹ jọ̀ọ́ sà, nígbà ẹ bá gbowó lọ́wọ́ àwọn èèyàn, ṣé tí ẹ máa ń rojú wọn? Nígbà ẹ bá gbowó lọ́wọ́ wọn àbí ẹ pè ẹ ṣàdúrà wọn ní sàmì. Ẹ wà máa sọ pé sàmì dáadáa, ẹ tó ń fagídí mú wọn sàmì dáadáa. Lù wọ́n ní jìbìtì tán. Ẹni bá fi fún Olúwa tinútinú, ayọ̀ rẹ̀ á kún pé a ka òun yẹ látọ̀dọ̀ Ọlọ́run láti nípa nínú iṣẹ́ Olúwa. Kí ni mo sọ débẹ̀? Ibi lọ́wọ́ àwa oníṣọ́ àgùntàn. Àwọn èèyàn náà sì yọ̀ nítorí wọ́n fi tinútinú ṣèrànlọ́wọ́, torí pẹ̀lú ọkàn pípé ni wọ́n fi tinútinú ṣèrànlọ́wọ́ fún Olúwa pẹ̀lú Dáfídì ọba sì yọ̀ gidigidi. Ẹ̀yin pásítọ̀, ẹ jẹ́ kí n bi yín léèrè. Tánú yín tó jẹ́ pé kò rówó léèwé ọmọ rẹ̀ san, ọmọ rẹ̀ ò róúnjẹ nú. Ẹ́ kí bàbá jí o, kàn wá ní pé Olúwa sọ pé owó oṣù yín tẹ́ gbà nú sẹ́ránṣẹ́ yìí o, ẹ fi ilẹ̀ ṣiṣẹ́ Olúwa ni o. Gbogbo ẹ̀ ní ẹ kó lẹ̀ o. Tánú yín tí ó tán bá kówó yẹn fún tí ó kó padà wá. Ẹ jẹ́ á máa fọ̀rọ̀ rora wa. Kánú wa tán lè fi pamú ṣe ń tọkàn rí ọ̀fẹ́ tí ó súre fún ẹni tó fi pamú. Ẹ má gbàgbé àwọn àmúyẹ fún ìsọjí ìrìn Ọlọ́run láàrin wa. Olúwa ń sọ àkọ́kọ́ ni pé Olúwa lẹ́ gbàdúrà. Ìkejì, Olúwa ní àwà ojú. Ìkẹta, Olúwa yí padà kó nú wà búburú wa. Ìwà búburú ni kí pásítọ̀ má wọ máa jọ. Ẹ jẹ́ n tún fi hàn yín. Ìyá Esiwe Ìsíkẹ́lì orí 34. 34 Ìsíkẹ́lì. Ìwà abití ń bẹ lọ́wọ́ àwọn pásítọ̀. Ìwà búburú tá a gbọ́dọ̀ yí padà kúrò nú rẹ̀. 34 ẹ mú ẹsẹ̀ 16. Ẹ sẹ́rí, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Tẹ́ ẹ bá ka àtẹ̀sẹ̀ wá yẹn, lẹ́ẹ̀tì rí ìbànújẹ́ ọkàn tọ́lọ́hun ní lórí àwọn olùṣọ́ àgùntàn. Ọ̀pọ̀ èèyàn ní ó wá ṣọ́ọ̀ṣì mọ́, ìwà pásítọ̀ míì ló léèyàn ṣọ́ọ̀ṣì. Màmá ẹ̀ tún mú. Ntí àwọn èèyàn ò ṣe, ntí àwọn olùṣọ́ àgùntàn ń ṣe, Olódùmarè ní fúnra ara òun ò ṣe é. Olùṣọ́ àgùntàn, màmá ẹ̀ tún bẹ̀rẹ̀, ẹ̀ tún bẹ̀rẹ̀. Aha. Olùṣọ́ àgùntàn ló yẹ kó wọ́ ọmọ ìjọ tó sọnù. Ìkejì. Aha. Ó lè má jẹ́ pásítọ̀ ló lélẹ̀ yìí lọ. Àwọn kan wà láàrin àwọn àgùntàn, àgbò ni wọ́n. Àmọ́ mọ́ ṣe jẹun tí wọ́n fi níwo. Wọ́n sanra tán, wọ́n domi àlàáfíà tí wọ́n mu tó tó ayé wọn ṣe, wọ́n dàrú. Wọ́n gbára wá, wọ́n gbára ẹ̀yìn, wọ́n gbára ọ̀tún, wọ́n gbára òsì. Nígbà tí ọlọ́mọ ní mo wá sí, tí n bá wá ń fara pa ń ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ mẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ṣebí tá a bá dé ṣọ́ọ̀ṣì, ó yẹ á ní sinmi ni. Ebi ní Olúwa la pè é, ó yẹ ó jẹ́ bí ibi ìsádi. Ṣùgbọ́n ibi tó yẹ kó jẹ́ bí ìsádi, ibẹ̀ ni àwọn àgùntàn ti ń ṣèṣe. Ni wọ́n fi bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Ẹ kà síwájú wọn. Ṣé gbọ́ báyìí? Àwọn àgùntàn kan wà tán ti sá lọ́gbẹ́. Ọba ògo ní àwọn olùṣọ́ àgùntàn ló yẹ kí wọ́n dì, ló yẹ kán wojú ọgbẹ́ wọn sàn, ṣùgbọ́n kò kàn wọ́n. Iṣẹ́ kówó pé ni wọ́n ń bá kiri. Bówó bá ti pé, bọ́kàn ò pé, kọ̀ọ̀kan wọ́n. Ṣùgbọ́n olùgbàlà tó kú tó fẹ́ jẹ́ rẹ̀ ràjọ padà, ṣé yóò wòran ni? Tánú yín náà tí ó ní iṣẹ́ tí ó mọ wòran kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ lójú ẹ̀. Ẹ ká síwájú. Olúwa ló olùṣọ́ àgùntàn ló yẹ kó wá láìsàn ni wọn kó wá bí ó ti wù ṣe wòsàn fún wọn kára àwọn olè o. Ó ti tó mọ̀mọ́, ẹ ṣe. Nǹkan kẹrin tá a ṣe kí n lè ká lè gbàdúrà, mi ò mọ̀ bó bá yẹ pé wọ́n ní kí á béèrè béèrè. Orí 7 ẹsẹ̀ 14. Nǹkan kẹrin tá a ṣe ò ní pé ohun tí wọ́n bá yí padà kú lè ọ̀nà wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá. Àkọ́kọ́ ni pé àkọ́kọ́ rẹra wa sílẹ̀. Ìkejì ni pé a gbàdúrà. Ìkẹta ni pé a wọ ojú Olúwa. Sọ̀rọ̀ mi yé yín? Rírẹra wa sílẹ̀ yẹn ni pé a sọ̀kalẹ̀ lórí ẹṣin ìgbéraga tá a gùn. Torí pé wọ́n fi wá ṣe pásítọ̀ kò túmọ̀ sí pé a ti ga jọ̀rọ̀ Ọlọ́run lọ. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Àkọ́kọ́ ni pé a rẹra wa sílẹ̀. Ìkejì ni pé a gbàdúrà. Ìkẹta ni pé a yí padà kó nu àbúburú wa. Ìkẹta ni pé a wà ojú Olúwa. Ìkẹrin ni pé a yí padà kó ní ìwà búburú wa. Ọba ògo wa ni pé táwa bá ti ṣe tó kàn wá, òun ó wá wo ilẹ̀ wa sàn. Ó lóun ó gbọ́ látọ̀run, òun ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, òun ó sì wo ilẹ̀ wa sàn. Ẹ jẹ́ á tẹríba ká gbàdúrà. Èmi ò mọ bọ́rọ̀ ìtì nítumọ̀ sí lọ́dọ̀ yín o. A gbọ́dọ̀ kọ́ pásítọ̀ bí ó ṣe gbàdúrà. Bẹ́ẹ̀ bá ṣe wò ó yẹ kẹ́ ẹ gbàdúrà, mo fẹ́ kẹ́ ẹ bólúwa sọ̀rọ̀. Èlò ń tólúwa rán yìí o. Olúwa bẹ̀rẹ̀ lórí pé ṣé ẹ wà láyé, ṣé ẹ wà láàyè bí? Ṣé ẹ ti dòkú? Nígbà tí pásítọ̀ bá dòkú, dandan ni kíjọ ó kú. Bíjọ bá tiẹ̀ kú tí pásítọ̀ bá já láàyè, òkú ìjọ yóò dá láàyè. Ṣùgbọ́n kò sírètí fún ìjọ nígbà tí olórí wọn bá ti kú. Báwọn ogun ò tí ì kú tẹ́lẹ̀, wọ́n pàpà kú ni. Olúwa sọ mí dà láàyè o. Sọ mí dà láàyè o. Sọ mí dà láàyè o. Ntẹ̀yìn ò ní èèyàn ò lè fi fún èèyàn aláàyè ní jí òkú o. Nígbà tí ẹni tí a ní kó máa ṣe olùṣọ́ àgbo tóun fúnra rẹ̀ bá ti kú, sí àwọn òkú ìjọ ní ó wá jí pásítọ̀ òkú? Kí agbo wa kó má bàa jẹ́ ìpéjọpọ̀ àwọn òkú. Jésù sọ mí dà láàyè o. Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ rẹ nínú àyà àwọn àyànfẹ́ yìí o. Olúwa wá fògo rẹ hàn o. Bàbá wa jẹ́rìí ara rẹ o, wá yan ara rẹ lógo. Ògo ní forúkọ rẹ o. Jésù Kristi Olúwa wa. Olúwa, mo gbàdúrà pé wàá làgbo ìjà, wàá láyé àwọn èèyàn rẹ kọjá, wàá ṣiṣẹ́ agbára rẹ, orúkọ rẹ ó dá yín lógo. Jésù Kristi Olúwa wa.